Ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́? Níbo ni nǹkan dé dúró? Ṣé ìgbàgbé? Ṣe é rántí pé direct primary mọ̀ ti wáyé? Senator Sharafadeen Alli, òun ni wọ́n sọ wípé ó padà jáwé olúborí o, gẹ́gẹ́ bí ẹni tí ó máa na àsíá ẹgbẹ́ òṣèlú APC sókè. Ìyẹn ni wípé Senator Sharafadeen Alli, òun ni candidate fún ipò gómìnà, ètò ìdìbò gómìnà lẹ́gbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́, eléyìí tó máa wáyé lọ́dún 2027. Kò sí èmi ní ìwọ kọ́ńbẹ̀ mọ́ o. Wọ́n ti lọ primary, ètò ìdìbò abẹ́nú ó ti wáyé o. Oríṣiríṣi awuye ló wá ń jẹ́ yọ, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń wáyé, oríṣiríṣi ìwòye tí wá kún gbọ́rọ̀. Ṣùgbọ́n ẹni tí í ṣe olùdíje tí ó bá Senator Sharafadeen Alli tó bá figagbága, ìyẹn Olóyè Báyọ̀ Adélábù, ọmọ Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, ọmọ ní ọmọ ti sọ̀rọ̀. Kí ni Báyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì sọ? Lẹ́yìn ọ̀rọ̀ tí Báyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ sọ, kí làwọn èèyàn tó ń wí? Kí làwọn èèyàn tó ń sọ? Kí ló ń sọ lórí ètò ìbò tó wáyé ọ̀hún gan? Kí ló ń sọ lórí èsì ìbò tí wọ́n kéde? Nǹkan ń lọ nípínlẹ̀ Ọ̀yọ́ o. Ó ti fojú hàn wípé Senator Sharafadeen Alli oní ọmọ figagbága pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú, àwọn olùdíje ní ẹgbẹ́ òṣèlú yòókù nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn bíi Oríyọmí Hamzat, ọmọ Amusa Òkìkí, sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè agbóhùnsáfẹ́fẹ́, tóun náà ti sọ wípé àní mo fẹ́ di gómìnà nínú ẹgbẹ́ òṣèlú Accord Party, àti àwọn míì nínú ẹgbẹ́ òṣèlú APM, Adékànbí, ẹni tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́, ìyẹn Ẹnjìníà Olúwaṣèyí ọmọ Mákindé, tó nawọ́ rẹ̀ sókè, ó ní òní ọmọ jẹ́ candidate, àlọ́ òní mo fẹ́ kó gbapò lọ́wọ́ mi gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọyẹ wá jẹ́ kí n lọ o, ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ tí sẹ́ni àbí olóyè ẹ̀yẹn Báyọ̀ Adélábù, ọ̀rọ̀ tó sọ lórí ètò ìdìbò tó wáyé àti èsì ìdìbò tí wọ́n kéde, tí wọ́n fi sọ wípé Senator Sharafadeen Alli òun ló jáwé olúborí o. Olóyè Báyọ̀ Adélábù ó ní ó yẹ kí n sọ tí mo fẹ́ sọ yìí o, ó yẹ kí n fò léde o, ó yẹ káwọn èèyàn gbọ́ tẹnu mi o. Tí mo fẹ́ sọ náà ni wípé lórí àwọn ọ̀rọ̀ tó ń jẹyọ, àwọn ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́ lórí ètò ìdìbò tó wáyé yìí, ó fi hàn wípé àwọn àṣemáṣe kan wáyé láwọn ìjọba àbílẹ̀ kan, tó sì jẹ́ wípé kò yẹ kó máa ṣẹlẹ̀ nínú ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tá a ti sọ wípé a fẹ́ kí democracy, ìjọba àwa ara wa, ìjọba tiwantiwa, kó fẹsẹ̀ múlẹ̀, tó wáyé kó jẹ́ wípé inú ẹgbẹ́ wa, ẹgbẹ́ òṣèlú APC, iná nírú ilé ò ti máa wáyé. Ó láwọn ibìkan ń bẹ tó jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀bò ṣáájú àwọn ọjọ́, àwọn àsìkò tí wọ́n ní wọ́n yẹ kó bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ló sọ wípé àwọn ibìkan kọ̀ọ̀kan tiẹ̀ fún àwọn èèyàn kan láyè láti dúró dìbò, débi wípé wọ́n kàn tiẹ̀ wá kà wọ́n. Ó ní bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ o láwọn ibìkan nípínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ wípé irú ẹ̀ ò yẹ kó máa ṣẹlẹ̀. Ó ní wọ́n kàn ń kọ àwọn fígọ̀ kan, wọ́n kàn ń kọ́ láwọn ibìkan ní tó jẹ́ pé ohun táwọn àwọn èèyàn tó dúró ikọ́ ni iye àwọn èèyàn tí wọ́n kọ. Ó wá ní pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí o, òun ó fi ẹjọ́ sun ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, lórí n tó wáyé nípínlẹ̀ Ọ̀yọ́, àti wípé pẹ̀lú tí mò ń gbọ́ àti tí mò.
Mò ń rí yìí, èmi ó kọ petition, àápẹjọ́ láti ṣèwádìí àwọn nǹkan tó wáyé lórí ètò ìdìbò abẹ́nú nínú ẹgbẹ́ òṣèlú APC àtàwọn nǹkan kan míì tó súyọ. Ó nídìí rèé o tí a fi ṣe ìwádìí tó péye. Ó lákọ petition. Báyọ̀ Adélábù ọmọ Pẹ́ńkẹ́lẹ́ ó lọ sọ àwọn ọ̀rọ̀ yìí lẹ́yìn tí wọ́n kéde Senator Sharafadeen Alli gẹ́gẹ́ bí ẹni tí ẹgbẹ́ yóò fún ní ticket. Lẹ́yìn tí wọ́n kéde lẹ́yìn ètò ìdìbò yìí, oríṣiríṣi àwọn èèyàn, àwọn ọ̀tọ̀kùlú, àwọn olóṣèlú, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, ó ní wọ́n ti ń kí Senator Sharafadeen Alli, ni wọ́n ti ń kí kú oríire o, ni wọ́n ti ń kí kú oríire o. Lára àwọn tí wọ́n ti ń kí Sharafadeen Alli ńlá ti rí olóyè Jubril ẹ̀ẹ́sẹ̀ tí mọ̀ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Ìlàjì Resort àti Ìlàjì Rédíò. Wọ́n ti ń kí o, wọ́n ti ń kí Senator Sharafadeen Alli wípé ó kú oríire. Síbẹ̀ lára wọn kan tí wọ́n ń sọ wípé èso ìdìbò abẹ́nú tó wáyé ní ẹgbẹ́ òṣèlú APC yìí yóò dá nǹkan lẹ́ o, yóò fa lọ́gbọ́lọ́gbọ́, wípé ó sì lè ṣàkóbá fún ẹgbẹ́ òṣèlú APC láti jáwé olúborí nínú ètò ìdìbò tó máa wáyé lọ́dún 2027. Ẹgbọ́n bó ló ṣe rí lọ́dọ̀ tiyín? Àwọn kankan tiẹ̀ mú àwọn ẹ̀rí kan wá tó fi jẹ́ wípé ṣe olóyè Báyọ̀ Adélábù tó fi fìdí rẹmi, tó fi lulẹ̀ gbọ̀n nínú ètò ìdìbò abẹ́nú eléyìí tó wáyé. Èèyàn wọ́n ní lára rẹ̀ tí ó fa ìjákulẹ̀ olóyè Báyọ̀ Adélábù, ó ní ọ̀gọ̀rọ̀ èrò eléyìí tó rí lọ́jọ́ tó ń ṣe declaration, ọjọ́ 12 kọ́ ni oṣù tá a wà yìí, tó pe Pasuma, tó pe Qdot, tó pe Wàlátà, Saheed Balógun àti àwọn òṣèré míì lọ́jọ́ tó ń ṣe declaration. Wọ́n ní àwọn èrò tó pọ̀ ní Liberty Stadium lọ́jọ́ 12 oṣù tá a wà yìí, wọ́n ló kún ara tó fi sẹ́nẹ̀ olóyè Báyọ̀ Adélábù lọ́kàn balẹ̀, tó fi rò wípé tá a bá kàn tiẹ̀ lọ primary gan, àní tá a bá lọ direct primary, ìyẹn ìbò kò mẹ́sì ọyọ́, ó ṣeéṣe kí n jáwé olúborí. Wọ́n láwọn nǹkan yìí ni ló fi lọ́kàn balẹ̀. Wọ́n ní tí ò sì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n kún, tí wọ́n péjú sí Liberty Stadium lọ́jọ́ 12, lọ́jọ́ tí Báyọ̀ Adélábù ṣe declaration, wọ́n lọ́pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé wọn kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC gan, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó tún jẹ́ ẹgbẹ́ òṣèlú APC gan tí wọ́n wá síbẹ̀ lọ́jọ́ náà, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọn ò ní káàdì ìdìbò, ló sì jẹ́ pé ọmọ ẹgbẹ́ tó bá ní káàdì ìdìbò ni ló lè dìbò primary. Wọ́n láwọn nǹkan tó gbé ṣubú rèé o, tó gbé Báyọ̀ Adélábù ṣubú. Wọ́n lọ́pọ̀lọpọ̀ èrò tó wá bẹ̀ ń jọ́ náà lọ́jẹ́ pé Pàṣúmà náà wá wò, lọ́jẹ́ pé bàbá Mèrèǹgè náà wá wò, lọ́jẹ́ pé Qdot náà wá wò, lọ́jẹ́ pé Saheed Balógun Wàlátà náà wá wò. Wọ́n ní ara àwọn nǹkan tó fa rèé o tí Báyọ̀ Adélábù fi dìrí rẹmi. Àwọn èèyàn tó wòye, wọ́n ní ipò mínísítà fún ọ̀rọ̀ iná tí wọ́n fún Báyọ̀ Adélábù, wọ́n ló wà lára àwọn nǹkan tó ṣàkóbá fún un, torí pé Báyọ̀ Adélábù, wọ́n ní kò perform báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń fẹ́. Wọ́n nígbà tí odidi mínísítà tó bá tún ń lọ sóde, tó ń gbé power bank, tó gbé power bank sọ́wọ́ nítorí iná tí ò dáa, wọ́n lára àwọn nǹkan yìí iná ló fà á o tó fi jẹ́ wípé wọ́n fi wò ó pé àwọn ò fẹ́, àtàwọn ọ̀rọ̀ míì tí wọ́n mú wá gẹ́gẹ́ bí n tó ṣokùnfà tí Báyọ̀ Adélábù tó fi fìdí rẹmi nínú ètò ìdìbò. Àwọn kan wá wò wípé ẹ̀ kì í ṣe wípé àwọn èèyàn ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ràn olóyè Senator Sharafadeen Alli, kì í ṣe wípé dáadáa Senator Sharafadeen Alli iná ló wá tó bẹ́ẹ̀ tó fi wá jẹ́ pé ó jáwé olúborí o. Wọ́n ní bàbá sọ pé ní Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó jẹ́ bíi àgbààgbà àti àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC gan àti àwọn ọ̀tọ̀kùlú nínú ìlú tí wọ́n tẹ̀lé tàbí tí wọ́n fẹ́ Sharafadeen Alli, wọ́n ló wà lára rẹ̀. Oríṣiríṣi ìwòye ó ní àwọn èèyàn fi síta. Àwọn èèyàn wá ní ṣe pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ṣe wá fi tíkẹ́ẹ̀tì gómìnà bí wọ́n ṣe fi lé Sharafadeen Alli lọ́wọ́, wọ́n ní kí ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní ká má farabalẹ̀ o, ká má gbọ́kànlé o, ká má gbọ́kànlé o, torí pé ó léwu o, ó léwu, ó léwu gidigidi gan ni. Wọ́n ló jẹ́ wípé ó ṣeé ṣe kí ẹgbẹ́ òṣèlú APC tí wọn ò bá múra dáadáa kí omi ó tẹ̀yìn wọ̀gbìn wọn lẹ́nu o nínú ètò ìdìbò tó máa wáyé lọ́dún 2027. Bẹ́ẹ̀ làwọn míín sọ wípé bí olóyè Teslim Fọlárìn ó ṣe dákẹ́ tó fọwọ́ lẹ́rán tí ò sọ nǹkan kan, tí ò fi gbogbo ara sọ wípé ẹ̀yìn tẹ̀yìn Báyọ̀ ló ń wà, tí ò fi gbogbo ara sọ pé ẹ̀yìn Sharafadeen Alli ló ń wà, wọ́n ló nítumọ̀. Wọ́n ní ọgbọ́n òṣèlú, wọ́n ní Teslim Fọlárìn lò tó fọ̀ fi rí bẹ́ẹ̀. Wọ́n ní sàṣàkíyèsí ní ipò tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yan Teslim Fọlárìn sí gẹ́gẹ́ bí ẹni tí ó máa ṣe coordinator fún ìdìbò primary nínú ẹgbẹ́ òṣèlú APC láti yan ẹni tí ó jẹ́ candidate fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nínú ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní coordinator tọ̀yọ́, wọ́n ní Teslim Fọlárìn náà fún wọn. Lára àwọn nǹkan yìí iná ní o ní ló fa ìdí ọ̀rọ̀. Wọ́n ní káwọ́ ti ìyàwó gómìnà Ọ̀yọ́ lánàá, ìyẹn Isiaka Ajímọ̀bí, ìyàwó rẹ̀ Florence Ajímọ̀bí, wọ́n lòun náà sọ nǹkan kan, òun náà kàn fọwọ́ lẹ́rán, ó kàn ń wòye ọ̀rọ̀. Wọ́n ní ó sọ wípé ẹ̀yìn Sàràfà ló ń wà, ó sọ wípé ẹ̀yìn Báyọ̀ ló ń wà, àtàwọn míì àtàwọn míì. Àwọn èèyàn wá ń gbé fún, wọ́n ń gbé fún, wọ́n ń gbé fún skimẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, Akeem Adéyẹmí, Honourable Akeem Adéyẹmí, ọmọ kábíyèsí Aláàfin tàná, bí ó ṣe dúró gbágbágbá lẹ́yìn Senator Sharafadeen Alli, torí fídíò kan jáde nínú tí wọ́n ti ń dìbò abẹ́nú ọ̀hún níjọba àbílẹ̀ ní ẹkùn ìdìbò tí Honourable Akeem Adébáyọ̀ ti wá, Honourable Akeem Adébáyọ̀ Adéyẹmí, níbi tí ó ti ń sọ wípé àlẹ́ òun dìbò fún Senator Sharafadeen Alli. Èmi náà rí fídíò yẹn. Wọ́n ní ara àwọn nǹkan yìí ni ló fa ọ̀rọ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, pẹ̀lú tó wá ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, ní tó ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC yìí, bí wọ́n ṣe kéde ẹni tí ó máa gba tíkẹ́ẹ̀tì láti jáde dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ọdún 2027, bó ló ṣe fẹ́ jẹ́, bó lọ̀rọ̀ ṣe fẹ́ rí, kí ló máa gbẹ̀yìn ẹgbẹ́ òṣèlú APC? Ṣé kí ẹgbẹ́ òṣèlú APC ó fọkàn balẹ̀ wípé àwọn ó jáwé olúborí nínú ètò ìdìbò lọ́dún 2027, àbí kí ló fẹ́ ṣẹlẹ̀? Àwọn èèyàn sọ wípé Alhaji Oríyọmí Hamzat, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ rédíò Àgídìgbò, wọ́n ní òkèrè nínú ayé. Wọ́n ní ṣe bá a rí àwọn èrò tó máa ń tẹ̀lé Alhaji Oríyọmí lẹ́yìn. Bẹ́ẹ̀ làwọn èèyàn sọ wípé olóyè àbí sólóyè nísà, ẹnjìníà Olúwaṣèyí Mákindé, wọ́n ní òun náà ní gbà o, gbogbo tó bá gbà ni ó fi rí wípé 3.0 omi tuntun 3.0 ó wá sí ìmúṣẹ lọ́dún 2027. Ìyẹn ni wípé ẹni tí ó gbé dání tó fẹ́ fà kalẹ̀, Adékànbí, pé báyẹ̀ kí ló kọ rẹ̀ Ṣèyí Mákindé, gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní yóò rí wípé Adékànbí jáwé olúborí. Ẹ̀gbọ́n, bò lọ̀rọ̀ sì wá fẹ́ jẹ́? Ọ̀rọ̀ ti wá di woro sí woro, ó ti kúrò ní àwa ara wa, ó ti di gbogbogbò, ó ti wá dójú ẹ̀ báyìí.
Sísìn fíìmù ni o. Bó bá ṣe ń jẹ́ àti bó bá ṣe ń lọ, a máa mú wá fún yín lórí ìkànnì yìí. Ẹ̀yẹ sáà follow wa, ẹ tẹ follow, ẹ tẹ like, kẹ́ ẹ sì bá ní pín ànídéjì yín ó di o. A máa mú wá fún yín. Ẹ jẹ́ kí n mú díẹ̀ wá fún yín nínú tí àwọn èèyàn ń sọ, ìwòye àti èrò àwọn èèyàn lórí bí ẹgbẹ́ ṣe kéde Senator Sharafadeen Alli gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí ètò ìdìbò. Lábẹ́ ìròyìn kan, ìròyìn tó jáde tí àwọn èèyàn tí wọ́n fi ń kéde, tí wọ́n fi ń kéde, tí wọ́n fi ń bá olóyè Senator Sharafadeen Alli, tí wọ́n fi ń bá dúpẹ́, tí wọ́n fi ń bá yọ̀, ó ní mo ti rí àwọn ọ̀rọ̀ yìí, ìwòye àwọn èèyàn, àríwísí tí wọ́n fi síta. Jimoh Tawakalitu, wọ́n ní Oríyọmí for the governor. Adéníran Fẹ́mi, wọ́n ní who will vote for this one if he win the primary? I will rather vote for APM or PDP. Fálọlá Olúgbénga, àwọn ní win or manipulation? Indeed, should you choose manipulation? I am curious to see how you intend to surpass bàbá ọmọ kéékèèké. Oríyọmí ní tiwa. Oyèwọlé Oyèyẹmí, wọ́n ní congratulations to the winner, ẹ kú ìrọ́jú for the loser. Tìmílẹ́yìn Adéníran, wọ́n ní to have these huge figures in primary only did every Ọ̀yọ́ indigene vote. Hey, hey, ó nítumọ̀. Khalifa Adio, àwọn omi tuntun 3.0 is very certain if Sharafadeen Alli is the flag bearer for APC. Lórí ọ̀rọ̀ tí olóyè Báyọ̀ Adélábù sọ, tó lóun wọ́n pẹjọ́, òun kọ petition, òun fẹjọ́ sùn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lórí bí wọ́n ṣe kéde Senator Sharafadeen Alli gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò abẹ́nú lẹ́gbẹ́ òṣèlú APC. Àwọn èèyàn sọ̀rọ̀, kí làwọn èèyàn wí? Ẹ jẹ́ múdẹ̀ wá fún yín tó máa lọ. Olúwakáyọ̀dé òní, wọ́n ní you go explain tire, no be una plan the progressive movement. Olúwatósìn Ọ̀dẹ́yẹmí, àwọn ní road don clear for the people's choice. Oríyọmí Hamzat will move accordingly. Ọládẹ̀jọ Joseph, wọ́n ní that is how we feel when we pay for light that we did not use. Isaac Ìṣọ̀lá, àwọn ní I'm your one of your die hard supporter Penkele, but at this junction, my vivid advice for you now is to calm down totally. Don't take anybody to court. Just accept the outcome as it is. Age is still on your side and I'm sure by the grace of God you will rule this Oyo State. Don't defect to any party, just work for the winner to reclaim Oyo State. Please calm down, instruct your supporters to work for Barrister Sharafadeen Alli to reclaim Oyo State. Try to learn from Tinubu that sacrificed his political ambition to others. Become it is well in Jesus' name. Gbẹ̀ngà Adéyẹmí, àwọn ní Jimoh Àwọn ní, "When we talk, you people keep deny it. It is good now that it is happening within. Adìẹ tí ń jẹ̀fun ara wọn. Now imagine what their plan for general election will look like." Raji Adéwálé, àwọn ní, "If the allegation were true, it means APC may be demoting internal democracy with negativity. The question is, which among the mode of party primaries Nigerians should embrace?" Olú Awoyemi Patrick, àwọn ní, "My advice to you know now is that you need to work with anybody that take the ticket in APC. Don't try to go to another party o, and you need very healthy good adviser, because sometimes you dey talk too much, but Ibadan politics is not like that." Gẹ́gẹ́ bí ìwòye àti èrò àwọn èèyàn lórí ọ̀rọ̀ tí Báyọ̀ Adélábù sọ, tó lóun ó pẹjọ́ o, òun ó kọ petition, òun ó sì pẹjọ́ lórí ètò ìdìbò tó wáyé àti bí wọ́n ṣe kéde Sharafadeen Alli gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. Ó ní kódà òun ó sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ó fẹjọ́ sùn aṣíwájú o. Kí ni ìwòye tiyín àti èrò tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa o láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ sí ń wò, ẹ ṣé bẹ́ẹ̀ sí ń gbọ́ wa. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó káàkiri àgbálá ayé, kó rìn jìnnà dáadáa. Tẹ́yìn bá fẹ́ ralẹ̀, tẹ́ bá fẹ́ talẹ̀, ẹ fẹ́ ralé, ẹ fẹ́ talé, ilẹ̀ tó jẹ́ níwò, ilẹ̀ tí ò kì í ṣe fake, ilẹ̀ tí ẹ̀ ní ràkẹ́ tó máa sanwó míì, ilẹ̀ tẹ́ rà tó wo tí wèrè ó pé pérépéré, ilẹ̀ tó jẹ́ níwò, ilẹ̀ tí ó jẹ́ pé ó fọkàn èèyàn balẹ̀, ẹ pè 07063291779. Ẹ ti mọ̀ wípé Otasansan, mo lórúkọ o, mo sì máa ń bẹ̀rù orúkọ. Mi ò ní fẹ́ ṣe nǹkan tí ó bọ orúkọ mi jẹ́. Ní tí n bá mú wá fún yín, ní tí n bá polówó fún yín, ẹ ti mọ̀ wípé ó jẹ́ níwò, ẹ ti mọ̀ pé ó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lẹ́sùn ṣe bá a. Ẹ nílò ilẹ̀, ẹ fẹ́ talẹ̀ tàbí ẹ fẹ́ ralẹ̀ tó jẹ́ níwò, ilẹ̀ tí ò ní bayobayo, ìlú Ìbàdàn lẹ fẹ́ sí ni tàbí ìlú Òṣogbo, ó ṣe Léèfẹ̀, ó sì jẹ́ Kírè, Àpòmù, Ìkòyí, ẹ̀hẹ́, ẹ pè mí, ẹ bá mi sọ̀rọ̀. Àwọn ilẹ̀ wà ńlẹ̀ tó jẹ́ pé ó ṣe é dáko, àwọn ilẹ̀ wà ńlẹ̀ tó ṣe é kọ́lé, àwọn ilẹ̀ wà ńlẹ̀ tí ó ṣe é rà dọjọ́ iwájú, àwọn ilẹ̀ wà ńlẹ̀ tó ṣe é dálé iṣẹ́ lẹ̀. 07063291779. Ó yẹ sì fẹ́ wá sí iléeṣẹ́ wa ní, ẹ máa bọ̀ iléeṣẹ́ Ọ̀tàsánsán Media International. A wà ní ilé Alhaji Ẹ̀sùn Rájí, orí òkè téńté la wà tó dojúkọ ilé Chief Imam ìlú Ìkòyí nípínlẹ̀ Ọ̀ṣun, nísàlẹ̀ abiri nílùú Ìkòyí la wà. Ẹ pè mí, ẹ bá mi sọ̀rọ̀ tàbí kẹ́ ẹ kàn sí iléeṣẹ́ wa. Ẹ ṣé o, ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀. Tajudeen Olówó Òkè lórúkọ tèmi, MC tó ta sánsán làwọn èèyàn ń pè mí. Thank you, God bless you.